Seems Yoruba Nation is dead. When I say dead, I don't mean finally dead. Let us use the word sleeping because it's like there is no more noise again, or the noise has started again. You're about to find out. You're about to hear something. And this will let you know if Bola Ahmed Tinubu, elected as president, will quell or reduce or douse the Yoruba Nation thing. Because I want to point something out before we hear this explosive one, this bombshell. You have never heard it before. Do you know that the Southeast, the Igbos, will begin their own in a louder way once Bola Ahmed Tinubu gets sworn in? And probably, I'm saying probably, Peter Obi will be arrested. I'm not saying this in a bad way, but I'm saying that there are people who want to hijack this. And I think Peter Obi is very smart, very smart man. He will be very careful so that certain individuals will not say, "Oh, he has been sworn in." Then they will begin that heart attack from the Southeast. Let us listen to this. And before then, like, share this video, subscribe to this channel.
Ìyá Onítìrí, àní ẹ̀ ní nǹkan kan lọ́wọ́ tẹ́ ẹ gbé dání ju wípé ẹ̀ ń tọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire jẹ lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jọ̀wọ́, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí n sáré na yan àwọn ìnà náà kọ̀rọ̀ kan fún yín. Ìyá yìí sọ wípé òun ní template lọ́wọ́, àmọ́ ẹ jẹ́ kí n sọ ibi tí agbára ilẹ̀ Yorùbá wà fún yín, kẹ́ bá lè mọ̀ wípé kò sí èèyàn kankan, èèyàn kankan ṣoṣo tó lè yọ Yorùbá kúrò nínú oko ẹrú ju Olódùmarè lọ àti àwọn àgbààgbà tí wọ́n gbé síwájú wípé kó máa tó. Wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ wọn, wọ́n ti ríṣẹ́ wọn, wọ́n ti ṣiṣẹ́ wọn, àwọn ọ̀run ti ríṣẹ́ wọn, ṣùgbọ́n Olódùmarè máa fi àmì sí iṣẹ́ wọn. Ẹ máa rí àṣírí ọ̀dàlẹ̀ nínú gbogbo àwọn tó ń rìnrìn àjò yìí. Ṣe rí ilẹ̀ káàárọ̀ òjíire, flag Nàìjíríà tó jẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ìran àwọn aláwọ̀ funfun ló wá colonize Nàìjíríà. Ṣé ń gbọ́ mi? Kẹ́ máa bá mi dè é. Ẹ jọ̀wọ́, ẹ bá mi pín ètò yìí. Mo fẹ́ jẹ́ kí àwọn nǹkan kan kó yé yín yékéyéké, kí ẹ bá lè mọ̀ wípé irọ́ ń parọ́ fúnrọ́ ni ìyá Onítìrí ń ṣe. Kò sí any template kankan, kò sí interim government kankan. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń tọra yín jẹ, ẹ máa tọra yín jẹ. Tẹ́ bá ṣe tán, ẹ tún máa padà rí wípé ẹ̀tànjẹ náà ló máa padà já sí. Gbogbo eléyìí tó ti ń tọ̀ yín jẹ, ta ti wá ń sọ tẹ́ ń bú wa, ṣé kò padà já sí ẹ̀tànjẹ? Níbo lẹ́wà ẹwà Yorùbá Nation? Àwọn wọ̀nyí wà ní ojú kan, ọwọ́ rán àbàtì, wọ́n jókòó sórí social media, wọ́n ń fi yín pa owó lórí YouTube. Ẹ bèrè lọ́wọ́ wọn wípé kí ni the next plan? Ṣé the next plan ni wípé wọ́n náà fẹ́ lọ occupy interim? Ó yẹ jẹ́ kí n já yín tán. 1825 ní àwọn ìran Bìrìtìkó wọ inú ilẹ̀ wa wá, ni wọ́n wá colonize ilẹ̀ wa. Àmọ́ before kó tó di 1825 ni wọ́n ti rán àwọn interim wọn wá láti ọ̀nà tó jíjìn réré pẹ̀lú boat wípé kí wọ́n máa kó nǹkan wa lọ. Ìgbà tí wọ́n wá rí pé nǹkan tó wá ń kó lọ ó ń ṣe ìlú wọn láǹfààní, wọ́n kúkú wá ṣe kíni? Wọ́n kúkú wá wọ ilẹ̀ wa ní 1825 láti wá jókòó, láti wá máa jẹ prime minister. Tẹ́ bá mọ ẹni tó kọ́kọ́ jẹ prime minister àtẹni tó kọ́kọ́ jẹ queen ilẹ̀ Yorùbá lórí ní ìbẹ̀rẹ̀ 1825, àwọn ìran Bìrìtìkó ni. Lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé lé àwọn ọmọ ọmọ wọn lọ́wọ́, tí Queen Elizabeth II tó wá padà débẹ̀, wọ́n fi jẹ Queen of Yorùbá land, Queen of Nigeria ní gbogbo. Ẹ lọ sórí Google, ẹ lọ béèrè pé ta ni Queen of Nigeria during the 1940, 1914. Ẹ máa gbọ́ wípé Queen Elizabeth II ni. Ìgbà tó yá tí wọ́n kó gbogbo nǹkan ọrọ̀ wa láti 1825 tó ti ń kó lọ, ní moment yẹn náà wọ́n ń kó gbogbo àwọn ìyá wa, àwọn àgbààgbà wa tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, wọ́n ń kó wọn lọ sí Atlantic Ocean, wọ́n ń kó wọn gba orí omi lọ. Wọ́n bọ́ ṣe ń kó nǹkan wa, wọ́n ṣe ń fi àwọn ènìyàn ránṣẹ́, bá ṣe ń kó àwọn ènìyàn sínú ọkọ̀ láti lọ́ọ́ máa fi wọ́n ṣẹrú. Ara wọn lẹ bá ní Brazil yẹn, Brazil, àwọn ọmọ Yorùbá pọ̀ ní Brazil. Ọ̀yọ́túnjí ní Amẹ́ríkà, àwọn ọmọ Yorùbá. Báwo náà ṣe débẹ̀? Ẹ̀rú tí wọ́n wá kó wọn ní ilẹ̀ baba ńlá kú bàbá wọn, òun ló ṣokùnfà bí wọ́n ṣe dé gbogbo àwọn ìlú yẹn. Tá ẹ bá dé Cuba, àwọn Yorùbá wà ní Cuba. Báwo náà ṣe débẹ̀? Oko ẹrú ni wọ́n gbà débẹ̀. Oko ẹrú nígbà tí wọ́n máa ń fi chain sí wọn, tó máa ń fi nǹkan lu wọ́n ní ẹnu láti máa fi bá wọn ṣe, láti máa fi wọ́n ṣe business ìrèké àti ṣúgà. Àwọn tó wà ńlé, wọ́n sọ wọ́n di ẹrú.
Ìgbà tí wọ́n ti wá ń gàba lórí ilẹ̀ wa tipẹ́tipẹ́, tó wá di wípé àwọn Ìjẹ̀bú wá dìde sí wọn, àwọn àtàwọn Ìjẹ̀bú wá jà, wọ́n wá ṣe kí ni? Wọ́n wá kó kángára wọn, wọ́n fi 1914, láti 1825 yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe amalgamation ní 1914. Ṣé ẹ ti rí? Wọ́n ti kọ́kọ́ wà ní orí ilẹ̀ wa láti 1825, before 1825, láti ẹ̀yẹ́ká láti 16 something, láti 1670, wọ́n rán àwọn interim wá láti England, láti gbogbo ilẹ̀ aláwọ̀ funfun kó máa wá kó nǹkan bọ̀. Ní 1825 náà dé ilẹ̀ wa gangan gangan. Ìgbà tó di 1914 ní Lord Lugard tó jẹ́ Prime Minister Nàìjíríà, òun ló wá fún wa ní amalgamation. Ìgbà tó ń jókòó síbẹ̀, táwọn bàbá wa ògbà tí wọ́n lé wọn lọ, wọ́n wá mú Tafawa Balewa wá, wọ́n wá fi fún wa ní independent ní 1960. Ìgbà tó fi fún wa ní independent tó ń kọ́ flag Nàìjíríà, green, white, green tá ń wò yẹn, ta ló design fún wa? Àwọn British ni. Gbogbo owó náírà tí wọ́n kó síta, àwọn wo ló design fún wa? Àwọn British ni. Colonization agenda tí wọ́n wá fi sínú file, wọ́n wá gbé fún àwọn Fúlàní sọ́wọ́. Gbogbo àwọn African continent tó kù tí wọ́n ti colonize, tí wọ́n gba royal family lọ́wọ́ wa, tí wọ́n fi fún wa ní Nàìjíríà, gbogbo wọn pátá ló wà ní abẹ́ fáìlì colonization agenda. So any ìlú tó bá wá fẹ́ gba freedom kúrò nínú British colonization agenda, ẹgbọ́n náà, ó gbọ́dọ̀ kọ́kọ́ lọ seek, ó kọ́kọ́ gbọ́dọ̀ lọ bá British. That's why ẹ ṣe rí wípé gbogbo àwọn governorship election, presidential election yẹn, wọ́n kọ́kọ́ máa ń lọ sí England láti lọ seek fún power before kan tó lè débẹ̀. Ìgbà tí bàbá Tinubu lọ́jọ́ sí, kó tó di pé wọ́n announce as a president elect, níbo ló kọ́kọ́ lọ? Ó ti lọ sí England. Láfà tí wọ́n announce bàbá Tinubu as a president elect, tí gbogbo rògbòdìyàn wá ṣẹlẹ̀ káàkiri gbogbo Nàìjíríà tán láwọn àwọn èèyàn gbà ṣàgbọ́n ohun tí EU kọ sórí ọ̀rọ̀ Nàìjíríà. Kí ló wá mú kí EU kó dá sí ọ̀rọ̀ Nàìjíríà kó?
Welcome back. It seems for a while now, everywhere has been silent ever since Bola Ahmed Tinubu got declared the winner of the 2023 presidential election. And no one is talking about Yoruba Nation anymore. No one is talking about Sunday Igboho. No one is saying much. Not because people are not saying, of course, on this platform, we've been saying and we are saying that Bola Ahmed Tinubu do the needful. If not for Yoruba Nation, you will not win that election. It is a truth. Why am I saying this? Obviously, with the rancor, with the acrimony, with the agitation and all of that by Yoruba Nation, well, politicians looked at it. People in the north looked at it and they said, let the presidency go to the south. You must have heard it from Nyesom Wike, governor of Rivers State, and many other people. They made an agreement among themselves. Even the North made an agreement. They said, let the presidency go to the south. Why? Because of the agitation in the south of Nigeria. From the southwest to the southeast of Nigeria, agitation. And now they are not ready to give it to a southeasterner. They want to give it to a southwesterner. Although some of them say it doesn't matter whoever gets it, but not to the north. Bola Ahmed Tinubu got it through whatever means it is. But we should all know that the reason he got it is because of the agitation. The pressure in the southwest of Nigeria got to a point. And before it would get to that crescendo, to the final, final, where it will be uncontrollable, they decided to do the needful. Let us give this to a Yoruba man, hoping that this sectional aggrandizement, that's what I call it, sectional aggrandizement, you might call it tribal aggrandizement, makes you feel comfortable that someone from your own part, someone from your own region is now the head of this sensitive or important position, and you hope and believe that with this, you will feel comfortable. No, doesn't really necessarily make you feel comfortable. At the end of the day, if there is no robust, strong system that works synchronously without one oppressing the other, you will always have a president that will do and undo, caring less about the judiciary. The judiciary will be corrupt. The security agencies will behave anyhow. This is what it is. So as it is right now, like I said, no one is talking about Yoruba Nation anymore. That's big, big talk. Yoruba Nation now, we are getting it 2023. By January, we are declaring, we are reclaiming. You know, Madam Onitiri, she has been all about we are reclaiming, we are announcing, we are processing, we are overtaking, we are, it's like all of those things are just textbook. And it's like, There is no light to it. Or is there Yoruba nation, government, president, wherever you are? Now, I do understand that it starts from your mind. When you want to create a movement, you start thinking of it, then you go into the process of it. You start thinking, you start thinking, you start moving towards it. I do understand. But I'm not saying that Professor Banji Akintoye, who is not like on the, like they have this faction. I'm not saying that what he has presented has given anyone Yoruba nation. Everyone is just trying. He's just trying. Of course, with the issue of money involving it. Oh, that donation, that money, that kind of thing. They've been reading with all of these problems that we know exist in Nigeria. It's still disturbing them because they need to realize something. You need to purge yourself. You cannot put old wine in a new bottle and think that everything is fine. You need to purge yourself. You cannot sweep around the house and leave the mat in the middle or the rug in the middle. You can't. You see, you cannot. You have to dust it, sweep it thoroughly. That is the only way you can get cleanliness. So there is a lot of rot and a lot that needs to be dealt with when you're talking about a movement. You must reflect. You must reflect. You must know the reason why you are living. Are you living because some section are enjoying what everybody is supposed to enjoy? When I say section, I mean a tribe. Are you living because of that? What are you leaving Nigeria for? All of those, you need to highlight them. You need to re-educate yourself. You need to know the reasons behind everything and what purpose, who are involved in it. And is this thing reflecting? Is there an effect of it? Can I see the same picture and image of this thing inside of our own tribe or our own society? So what is the way forward? You need to be a very deep thinker. Well, the lady has just spoken. She has emphasized clearly that Iya Onitiri is just there for fun. And she has made it clear because there are people who are not ready to stay in Nigeria, whatever, either Tinubu becomes president or not. They want out. They want to break out. And that is it. And nothing will stop it. Well, what are your thoughts as regards this? Do you think Yoruba nation is gone and dusted or buried on the ground for the meantime, for the next 4 years or 8 years or not? Drop your comment, like, share this video, subscribe to this channel if you're new here.